Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kí bàbá tí fún ẹ́ ń doggy, ó wojú ẹ̀ kó sọ pé àbó lórí burúkú ni ẹni ó gbé ṣépè kọ́tí tó mú kúrò lójú ẹ̀ ṣáyé ẹ fẹ́ bàjẹ́ ní dára. Marigold, òṣìwò ló ń ṣe yẹn? Doggy fún kíni? Ṣé òṣì tí mo wá ṣe ń bí nìyẹn? Bó o lè ṣe. Marigold ti rí pé ní ṣìnú àṣànà ní ẹ, olóbò pa ẹni, olóbò rọ̀lẹ́ ayé àwọn ọmọ olórí burúkú, ajá ti gbé dán wọn lọ. Tó bá ti rí obìnrin tí ò wà tó wà insatiable, obìnrin tó ṣe one round fún, two round fún, ìtorí mo gbọ́ ibi tí Làǹdẹ̀ náà ti sọ pé òun ń lọ 2 hours ìgbà tí ò níṣẹ́. Ṣọkùnrin tó níṣẹ́ máa ṣe 30 minutes gan lórí obìnrin tó yẹ pé ó ti ń ro bó ṣe máa já, bó ṣe máa lọ ṣe deal 100 million, ó ló wà lórí obìnrin fún two. Ẹ abẹ́ ẹ̀gbọ́n ni ó díẹ̀ ní fún Baba T kò fún mi doggy. Baba T, you are a shameless idiot. Mo kọ́kọ́ sọ pé ò jẹ̀bi ni. Wọ́n ti rókò sèré, wọ́n á ní ẹ lọ sọ́dọ̀ Baba T, ó mọ bó ṣe ń gba pátá nídìí obìnrin. Á ní ẹ lọ sọ́dọ̀ Baba T, kò mọ́kọ̀ kọkùnrin wà kó má lè para mọ́. This is sad. It doesn't have a fault, accepted, but ẹ gbàgbé, àwọn ọkùnrin kan ò ní ṣe, wọn ò ní ṣe. Àkọ́kọ́ wò pé, ah ah, this is bad. Bọ́bí ìwádìí blame Baba T náà ṣe bọ́ sọ́pọ̀ tiẹ̀ mú ọ̀nà yọ condom síta. So ó ti rí pé onídọ̀tí ni wọ́n, ó ti rí pé sèré ni wọ́n, kóhun tọ́ wò. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Bàbá tí wàá sọ fún wípé ṣó mọ̀ pé kò sówó lọ́wọ́ àwọn ọmọ, because ọjọ́ yóò dẹ̀ kó kò sówó kankan lọ bàbá tí mọ, bàbá tí ò dẹ̀ mọ tí mu. Bàbá tí wàá ní òkè kò sí wàhálà, bàbá tí ò mọ tí mu.
Bàbá tí wàá ń sanwó mugun.
Bàbá tí, yes, bàbá tí kò sówó lọ́wọ́ àwọn ọmọ. Bàbá tí wàá, yes ma, bàbá tí wàá mú condom wọn jáde.
Ara ti lè.
Bàbá tí ọkọ bàbá tí gò lé lọ́jọ́ yẹn mà, tí bàbá tí bá wà níbí báyìí, wọ́n lè sọ àwọn gan lè.
Bàbá tí mo ti sẹ́yẹ̀.
Ó dókò. Ah, ẹ wò ìyàwó lé. This is shameful. Ah, this is disgusting. And this is a lady. Mo rí ibìkan tí Baba T ti ṣe show tó sọ pé tó ń bá tó ń gbé lẹ́gẹ́, tó ń gbé Làǹdé ṣe pé ipe òun ò báyàwó ẹ̀sùn. Baba T try láti bo àṣírí yẹn. Ẹ̀yin obìnrin wá bọ́ta, ẹ wá ń tu. Ṣe rántí mo rí kíní Baba T tó ṣe pé òun ò bá sùn? Ẹ̀yin obìnrin lẹ wá kọ́kọ́ bọ́ta. Ah, Jesus Christ, ìwọ Ọlọ́run, why is this happening to our society? Why is this happening? Ṣáwọn èèyàn ò ní conscience mọ́ ni? Ìyàwó lé wàhálà. If this lady was a single girl, kò sí èyí tó kàn mí, òbònàdò gan, anybody lè togi sí. But look at this, ìyàwó lé. Why were you married in the first place? Kò ní ìdí kẹ́ fi ilé ọkọ bojú, kò nídìí. Tẹ́ bá wà single, kò sẹ́ni tó máa bú yín. Baba T was trying to cover them up because ìyẹn ní dignity díẹ̀ lára. Kò sọ̀rọ̀ yẹn. The fact pé Ládé sọ pé òun ní evidence, Baba T ní kó gbé evidence láde. Baba T dẹ̀ mọ̀ pé ó ṣẹlẹ̀, but kò fẹ́ rìn wọ́n wòwò. Ẹ̀yin obìnrin wá ní guts, ẹni effrontery, ẹ fẹ́ popular bí? May you not be popular for the wrong reason. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ní request wọ́n ló tí accept ẹ o, wọ́n ló kó ẹ ò lè ń jọ yẹn, máa gbọ́, mò ń gbọ́.
Ọkọ bàbá tí ò lé lọ́jọ́ yẹn o.
Kókó ẹ̀ dẹ̀ kéré.
So ìgbà tí wọ́n ní ó díẹ̀ mi pé kí bàbá tí fún mi ní doggy, bàbá tí wàá mú condom jáde. Mo wá sọ fún bàbá tí mo ní, bàbá tí mo ní nǹkan tó ṣe ife ẹ̀ nílé fún mi ní doggy o, wípé mo máa jókòó lé yín ni o.
Òótọ́ dẹ̀ la sọ, olórí burúkú làwọn ọmọ yìí lóòótọ́. Tí bàbá tí ò bá ṣe lóòótọ́, àwọn ọmọ tó ti ń dókó kiri tó lọ ń bá gbogbo èèyàn nínú ilé yìí, wọ́n máa bọ́ta sọ pé bàbá tí ò kóbó ni. Ẹ kàn máa gbọ́ tó máa gbé fídíò kiri ní pé kóbó ni Baba T. And it's true, a lè blame Baba T náà lóòótọ́. Àwọn ọmọ tí ò lójú tì, wọ́n máa bọ́ta máa blackmail Baba T ní pé kóbó ni. Àbẹ́mọ̀ wọ́n lè ti mú fídíò dání gan kọ́nà àwọn bọ́ pátá lójú ẹ̀, kò tiẹ̀ wo bẹ̀ pé kóbó ni. Àbẹ́mọ̀ ó lè jẹ́ ọ̀kan gan ló send ẹ̀ sí wọn gan pé ẹ lọ bá kò lóko lábẹ́, kò lè dóbò. Ẹ jẹ́ ká máa sọ lọ.
Bàbá tí wàá sọ fún Mary pé kí Mary kọjú sí ara ògiri.
But gbogbo ìgbà tó ló máa jókòó lé orí oko bàbá tí yẹn, wọ́n ti rọ ẹ lọ́tí yó.
Kò sẹ́yìn bọ̀dì tó rọ èmi. Mo máa mọtí dáadáa, mo mọtí mu. Tí mo bá high, mo máa mọ̀ pé mo high mu.
Ah, ṣé ń gbẹ̀yìn ọkùnrin Láńdé kó yá lọ gbé gbogbo ẹnu ẹ kó gbé sàn. Kò sẹ́ni tó fẹ́ gbọ́ sítórì ẹ̀ ń bí ìtorí wọ́n lo nǹkan tọ́wọ́ ẹ̀ ò tó lóná gọ̀ǹgọ̀ fà. Ó mọ̀ pé gẹ̀yìn ń dókó mọ́ ẹ lára, ó lè sọ pé ó mọ̀ òun wáyàwó tó fẹ́ fi ṣe content ni. Ó lè sọ pé ó mọ̀ pé gẹ̀yìn ń dókó mọ́ ẹ lára màá. Ó gbọ́ nǹkan tó sọ ni. Mo mọ tí mu dáadáa, obìnrin, mo mọ tí mu dáadáa. So ìwọ àtàwọn ọ̀rẹ́ ọkọ ẹ, ẹ lọ sí birthday get together nu restaurant, wàá mu shot 8. Abẹ́ ẹ̀gbọ́n nǹkan tó fi ń bò sí ni. Mo mọ tí mu dáadáa. Like they knew all these things. Ìtòwó fẹ́ fẹ́ ọmọ pupa ní kókó gbogbo eyín gógó ojú ẹ tó bí yóò bójú láàrin, bí yóò bójú láàrin tí ò bo gbogbo ẹ̀mí kò yé mi. Mo mọ tí mu dáadáa. Báwo ló ṣe ń súnmọ́ náà? Wàá kọ́kọ́ dọ̀bálẹ̀, wàá kọ́kọ́ bẹ̀bẹ̀. Láńdè ó wá ní ó ń gbóbò sàfún ẹ, á gbé fún ẹ pẹ̀lú ara yín ń tó máa rùn pọ́nú lé yẹn, á gbé fún ẹ. Ìwọ náà lọ ń gbóbò fún wọ́n tó yẹ pọ́nkọ̀ fẹ́ ṣe Dundee United ni. Obìnrin tó ní kò gbóbò fún ẹ, kíákíá kọ́ ló ṣe quickie fún yẹn, ìṣokọ́ ló lọ jókòó lé, because ó mọ̀ pé wọ́n gbogbo àtọ́ bá yẹ pé wàá sùn lórí obìnrin gan, gbogbo ara á máa rún Guinness àtẹ̀yìn ni, á máa rún bí ipò jẹyìn ni. O ò lè ṣe nǹkan kan. Wọ́n ní kó tó fọkó kan tó ti dà. Ìwé ìwé náà ló ní ó deny mi, ó ṣẹnu wọ́gọ̀wọ̀gọ̀ aláìní tìjú. Ìwọ ò mọ̀ pé lórí burúkú obìnrin ni kó tó fẹ́, kó tó gbin ẹ̀pà síbẹ̀. Ṣebí ex ẹ kan tán ló wà ní Libya, ṣe bó ti sọ̀rọ̀, ó lóun ló ń fẹ́ tẹ́lẹ̀, orọ́bọ pupa ojú àwọn lẹ̀. Abẹ́ẹ̀gbọ́, mo mọ tí mo dáadáa. Ìwọ náà fẹ́ súnmọ́bìnrin, ó kó náà dà lábẹ́ ẹ̀. Wo bàbá tí ìgan tí atẹ́kùn ti àti bàbá tí ìgan mi mọ̀ èyí tó tóbi jù. Quickie lọ ṣe fúnyàwó ẹ̀, ó jókòó léṣo ní kíákíá, ó ṣe doggy ni. Ìwọ wèrè olọ́dún oṣù 8 lọ fi bẹ́ẹ̀ sùn, á bẹ́ẹ̀ sùn, á bẹ́ẹ̀ sùn, ó dìdìrìn lójú, ó tún dìdìrìn ló kó.
Conscious gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Pé tó fi jókòó lé nítorí doggy wọn lè ṣe.
Èmi àti bàbá tí ò ṣe doggy o, bóyá àwọn gbọ̀mọ̀ kan tó ń jẹ́ doggy o.
Òkè jíjókòó lé mi, ojókòó lẹ́sùn.
Mo jókòó lé, mo kàn jókòó lé wọn gan ní last.
Ah! Ṣé mi nìkan létí etí gan ń ro mí bí ṣe ń gbọ́ kínní? Wọ́n ní ṣé doggy ni? Ó ní bí bàbá tí ò mọ̀ nǹkan tó ń jẹ́ doggy. Ah! Àwọn eléyìí, àwọn obìnrin Guinea Bissau lélẹ́yìí, àbí kí ló ń kọ ìlú yẹn tọkùn yẹn ti tọ́rí 400 tapes, àwọn obìnrin wọn lélẹ́yìí. Ó tún ṣàlàyé, ó ní bí bàbá tí ò mọ̀ nǹkan tó ń jẹ́ doggy. Ah! Eléyìí máa wà nínú àwọn porn film, porn film ó máa wà ń bẹ̀.
Ní mà, mo jókòó lé wọn ní last ni torí kí Mary lè rí nǹkan, kí Mary lè wò ó pé bóyá èmi àti wọn ń ṣe nǹkan. Tí bàbá wọn gbà kí bàbá tí.
Ẹ lè imagine, why do you have to satisfy Mary? Mo jókòó lórí ìtàn laps bàbá tí ni kí Mary lè rò bá ń ṣe nǹkan. Why are you scared of Mary? Why do you have to satisfy Mary? So tí Mary bá ní kó lọ jábọ́ sínú odò, wàá lọ jábọ́ sí. Olórí burúkú ni ẹ. Mo fún ipò ń parọ́ mọ́ Mary mi báyìí ni, mo fi ipò ń parọ́ mọ́ Mary ni. Mo jókòó. So do you have to, why do you owe Mary truth or dare? Kí Mary lè rò bí pé mo ń bá ṣe nǹkan. Abẹ́ ẹ̀gbọ́n mi ni. Ẹ jọ, kí ni age girl yìí? Kí ni age ọmọ yìí? Àwọn ọmọ olóyìnbó yìí gan, wọn gbọ́dọ̀ máa sọ̀rọ̀ nonsense tó lóyìnbó kì í sọ yìí. Ẹ́ ó wà lórí street, ò ní street credibility. Ó wà lórí street, ò ní sense. Ẹ́.
Mo fẹ́ lọ gbé ní school bus, wọn ò ṣiṣẹ́.
Ah, okay. Ah. Ó bí mẹ́ta síbì kan, ó tún bí méjì. Mo dẹ̀ sọ pé méjì tó wà lọ́wọ́ Làǹdẹ̀, Làǹdẹ̀ kọ́ ló lọ́mọ yẹn. DNA is needed. Ta ni bàbá baby? Very local, very vocal. Look at how she's talking with confidence. Jesus Christ! Kí ló tó lóun dá àwọn ọmọ ìránṣẹ́ èṣù sáyé náà? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Jáde náà.
Ṣé ẹ plan pé ẹ fẹ́ lọ set Bàbá Tí up, àbí kí ni tó ń ṣẹlẹ̀ bí?
Good question.
Fi Ọlọ́run ọba tó dá mi mo fi búra, èmi ò mi even though bí ọ̀rọ̀ yẹn gan ṣe ṣẹlẹ̀, I don't understand. Nǹkan tí Mary sọ fún mi ni wípé òun fẹ́ lọ invite Bàbá Tí fún program ẹ̀ pé kí wọ́n gbóhùn ṣe MC mà.
But ẹ lo language kan yìí pé ó dà pé Bàbá Tí ti mọ̀, kí ló mọ̀?
Ẹ ìgbà tèmi àti Mary ń sọ̀rọ̀ ni, ìgbà tèmi àti Mary ń sọ̀rọ̀ ni, ìgbà tèmi àti ẹ sọ̀rọ̀ ni.
Ok, ó máa sọ̀rọ̀.
So bọ́ọ̀ ẹ ọjọ́ yẹn dẹ̀ ní tí Mary sọ pé òun sunu kitchen, àsùn ọ̀dọ̀ Bàbá Tí lọ́jọ́ yẹn mà. Èmi àti Mary àsùn ọ̀dọ̀ Bàbá Tí ọjọ́ yẹn, á kúrò lọ́dọ̀ Bàbá Tí lọ́jọ́ yẹn, àsùn lé Bàbá Tí, and everything tá a ṣe ń bibẹ̀ yẹn, inú kitchen bẹ̀ yẹn ló ti ṣẹlẹ̀ mà.
Ẹ wo nǹkan táwọn ọmọ ìsọra wọn dì. Bàbá tí ò tiẹ̀ gbé wọn lọ sínú yàrá, inú kitchen lọ ti ṣe quickie, lọ ti jókòó léṣo. Ìgbà tí bàbá tí ti rí wọn ní nǹkan àlejò, kò tiẹ̀ gbé wọn lọ inú kitchen. Mélòó gan ni kitchen Bàbá Tí? Àbí kò ṣe gbẹ́ dáńbẹ̀ yẹn ni? Mélòó gan ni studio flat Bàbá Tí tó ní kitchen? Mo sọ́ọ̀sì pọ́n máa làágùn para wọn, ẹni mò ń rẹ́rìn inú kitchen. Ah, ẹ̀yin tẹ̀ ń jẹun lẹ́kọ̀ọ́ yẹn, ẹ ti jẹjẹkújẹ.
Even though both game ipe Mary Gold òun ló dáná, òun ló mọ Bàbá Tí, òun ló dáná lọ́dọ̀ Bàbá Tí.
Ó tún dáná.
Àtòrí ọ̀rẹ́ Bàbá Tí ń gbé wọ lọ́wọ́, òótọ́ ni Mary kọjú sógiri àbò òun.
Bàbá tí ò, yes ma, bàbá tí ò dó mi mà.
Ah!
Oko kan jókòó lé òkú ẹ̀ ní òkú.
Mi ìjókòó lé oko, mo jókòó lé Bàbá Tí lẹ́sẹ̀ ni mà. Bàbá tí ò dó, tí bàbá tí bá wà gbà kan jáde kan sọ̀rọ̀, bàbá tí ò dó mi.
No, Bàbá Tí ti sọ pé àwọn ọdún ẹ má worry nípa yẹn, ẹ ká sọ kan mí. Wọ́n ti sọ pé àwọn ọdún ẹ má worry.
Wọ́n lóun ṣe doggy.
Wọ́n làwọn ṣe doggy sọkan mí, má worry.
Wọ́n ní ẹ̀ wọ́n ti sọ.
Bóyá mi bóyá mi wàá mú gbà tán ṣe o.
Má worry nípa yẹn, sọkan mí, má worry nípa
Bóyá mi wàá mú gbà tán ṣe mà o.
Ṣé ń gbọ́ wèrè?
Ẹ o lè má.
Wèrè tó sọ́ọ̀sì pé ọtí ò pa òun, ó ní bàbá tí ò dóhun, òun kàn jókòó lẹ́sẹ̀ ni. Wọ́n wá sọ pé bàbá tí ti jẹ́wọ́ pé òun dú ẹ, ó ṣe doggy. Ó ní bí òun ti mọ tí yóò ń gbà yìí ṣèbó sọ pé tí ò kí ń pa òun. Láńdè òpònú sọ̀wénù, ó jẹ́ lọ ṣe DNA pẹ̀lú yẹn tó ká bíi tèmi yẹn, ó jẹ́ lọ ṣe DNA bí túrà ìyàwó ẹ̀ ló ń lò ní ìtorí colour yìí jọ ó bára mu, tẹjọ́ ń bleach pọ̀. Ẹ kò kúkú wá fẹ́ àǹtí Rámọ́tà gan, ṣé kò sọ̀jọ́ olórí burúkú tó gbé sílẹ̀ lọ? Kò kúkú wá fẹ́ àǹtí Rámọ́tà, ṣé kò sọ̀ṣẹ́ wèrè tó gbé sílẹ̀ lọ? Ẹ Láńdẹ̀, kò kúkú wá fẹ́ àǹtí Rámọ́tà, because kò sẹ́ni tó máa bẹ́ẹ̀ dún àǹtí Rámọ́tà, ìwọ nìkan ló máa dó nǹkan ẹ̀. Ẹjọ́ máa manage ara yín ni, for better for worse ni. Ẹ jẹ́ àwọn àgbọ̀ lọ.
Mọ̀ wọ́ sọkan mí kúrò lórí yẹn.
So after that, a dẹ̀ kúrò ń bẹ̀, ó kálukú dẹ̀ gbalé ẹ̀ lọ, kò dẹ̀ sí kankan. Látàgbà yẹn, èmi àti Bàbá Tí, ìgbà mi tí Mary Gold bá kó lé ní àpé kí n pe Bàbá Tí pé àkí Bàbá Tí ra pizza fún wa àbí kíní kọ́, èmi àti Bàbá Tí ò sọ̀rọ̀.
Ṣé gbọ́ nǹkan tó fi ń dó wọn? Pizza. Mo máa ń sọ kinní kan, obìnrin tó bá níṣẹ́ lọ́wọ́, there are some little little things that will not count in her life. Pizza. Ah, I keep on repeating myself. Ẹ̀yin ọkùnrin tẹ́ ń wò mí lénìí, we are not just here to laugh. Anything tá a bá gbé wá fún yín for awareness is not to shame the people. Fèyí kọ́gbọ́n ni. Mo ti sọ kíní yẹn nígbà àtàṣànà. Má fẹ́ obìnrin tí ò níṣẹ́ lọ́wọ́, má súnmọ́ obìnrin tí ò níṣẹ́ lọ́wọ́. Obìnrin tí ò níṣẹ́ lọ́wọ́, kò sí nǹkan tó lè fi do. Ẹ olóbò pizza, olóbò to go ní àṣànà eléyìí, olóbò pizza. Obìnrin tí ò bá níṣẹ́ lọ́wọ́, ẹjọ́ mo bẹ̀ yín ni. Wọ́n fi pizza ṣe tútọ̀ díẹ̀, wọ́n fi gba pátándií wọn. Very disappointing, very disgraceful acts. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Àti text gan. Tí Mary Gold bá wà lọ, tí Mary Gold tó bá wà lọ́dọ̀ mi, òun ló máa ní kí bóun kí n message, kí bóun pe Bàbá Tí. Even though gbà mí gan lẹ́kọ̀ọ́ gan ló pe Bàbá Tí tó máa gbé fóònù fún mi. So bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn mà.
Báwo ni ọ̀rọ̀ yẹn ṣe jáde?
Good question.
Ṣe Ibi tí mi ò, nǹkan tí mi mọ̀ nìyẹn.
Báwo ló ṣe link out?
Èmi àti Mary Gold àti Bàbá Tí nìkan la wà nínú ilé lọ́jọ́. Èmi àti Mary Gold àti Bàbá Tí nìkan la wà bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn.
Ó ní driver Nígbà tẹ́ ẹ̀ ń dúra yín pé driver wà ń bẹ̀.
Wọ́n ní driver wà round bẹ́ẹ̀ ni.
Kò sí Kò sí driver kankan lára àdìmà.
Kò sí anybody lára dì. Èmi, Bàbá Tí àti Mary Gold la wà nínú ilé yẹn. Àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn nìkan la wà nínú ilé yẹn. Àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn nìkan la wà nínú ilé yẹn mà.
Kí ló fàjà wa àti Mary tí gbogbo mọ́yánkan yanrìn fi? Torí èmi ò mọ̀ bí owú jíjẹ àbí ẹ ti jọ ń ṣe aṣẹ́wó tẹ́lẹ̀. Kí ló rò pé ó lè fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀? Bàbá tí ìfìmí sílẹ̀.
Àbí èèyàn kan ló fi Lambo gba pátá lọ́wọ́ ẹ̀, bó ti jẹ́ pé wọ́n padà ra Lambo fún pizza, buy one get one free ní coleslaw, àbí kílẹ̀ pé White House, àbí kílẹ̀ pé bẹ̀yẹ ní Maryland, òun ló fi gba pátá lọ́wọ́ ẹ̀ yìí. Bó ti jẹ́ pé èyí tó fẹ́ ra Lambo fún náà, pátá lẹ́sì, pátá lẹ́sì ni. Ọlọ́run ṣàánú mi lọ. Kí láyé ń dà iná? White coleslaw, àbí kílẹ̀ ń pe ibi tó ti ń ta pizza àti ice cream ní Maryland yẹn. Èèyàn kan ló fi Lambo gba pátá lọ́wọ́ ẹ̀. Kí bàbá tí tẹ̀ wá fi kó fi Corolla gba pátá lọ́wọ́ yín, àníwẹ̀ẹ́ bó tẹ̀ yẹ pé ọ̀ fún ọ̀ padà fún Cold Stone ẹ̀ ṣe ó wá jẹ́ pizza buy one get one free. Mo dẹ̀ bá pàwọn pizza, mo tẹ̀ tún pọ́n yín lé ní Maryland nìyẹn wà agbèfúkẹ́. Àwọn pizza gbẹ̀rígbẹ̀, ó máa dàbí pé ń jẹ búrẹ́dì ìbejì ni, kò lè sí nǹkan kan láàrin ẹ̀. Wọ́n wá fi pizza buy one get one free, wọ́n fi gbá pátá lọ́wọ́ yín. Ah, this is disgusting. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Jọ bàbá tí ìfìmí sílẹ̀, tó bá ráyè wọlé ò wọlé, mi ì lè sẹ́ni request.
Wọ́n dẹ̀ ti wọlé gan tẹ́lẹ̀.
Lóbó ti wọlé tẹ́lẹ̀ yẹn, gbogbo wà láyé mi ò fẹ́ máa sọ̀rọ̀ lọ jàre. Kí ló fọ iṣẹ́ rò pé wà tí iṣẹ́ rò pé Mary ń jẹ́ lọ́sẹ̀ tẹ́lẹ̀, àbí kí ló fọ?
Èèyàn kan ní àṣejù ní Corolla, pizza ti wà ókè.
Gbogbo kìíní.
Ah, yes ma, ọ̀rọ̀ pọ̀ ń bẹ o. Ṣe rí àyà alákọ̀ọ́kọ́ náà, ṣe rí Mary Gold. Mary Gold ó ṣe a lot nínú life mi.
Ṣé Mary Gold ló mú ìtẹ́ tó fi Tó sọ yẹn, ọkùnrin tó lọ sùn nílé ẹ̀fọ́jọ́ 4 ńkọ́ tẹ́jọ́ lọ?
Níta burú ni o.
Kí ló ṣẹlẹ̀ tó fi lọ sùn tọkọlọkọ fọ́jọ́ 4 nílé ẹ̀?
Èmi àti èmi ò lọ súnlé Mary Gold fún ọjọ́ 4 o. Ọjọ́ 2, ọjọ́ kejì gan ni mo kúrò ń bẹ̀. Bọ́rọ̀ dẹ̀ ṣe jẹ́ leléyìí, mo lọ sí Mòwe, mo lọ sọ́dọ̀ mọ́mísí mi because Island lèmi wà. Mo lọ sọ́dọ̀ mọ́mísí mi.
Ṣe gbọ́ kí ni mo sọ sí? Ẹ lọ mú obìnrin tó ń ṣe ṣìnà tí ìyá ẹ̀ ò mọ̀ ń pa ẹ̀ wá. Tẹ́ bá ti rí gbogbo obìnrin tó ń ṣe ṣìnà lójú pálí, ìyá wọn máa mọ̀ ń pa ẹ̀. Ṣe gbọ́? Mòwe ló fi ń parọ́ tó lọ ń dóko kiri. Ṣe gbọ́? Lẹ́kí tó padà lọ gbé Lẹ́kí yẹn, Lẹ́kí tó ti torí ẹ̀ bá làǹdẹ̀jà 2 years ago pé káwọn lọ gbé Lẹ́kí. So ẹ gbọ́ ni island lèmi náà wà. Ṣé ti ẹ̀rí island yẹn náà? Tẹ́ bá ń wá àwọn aṣẹ́wó oní 2 kọ́bọ̀, oní ₦2, Lẹ́kí lọ́kún sí. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ìgbà tí mo máa dé Mòwe, ó rẹ̀ mí, mo sick. Mary Gold yìí, ó dẹ̀ kó fẹ́ lọ, ó ní òun fẹ́, ó gbàgbé bàtà kan sọ́dọ̀ mi. Ó wá ní tí mo bá ti dé Mòwe, kí bóun kó bàtà yẹn, kí bóun kó wá. Bí mo dẹ̀ ṣe délé tí mo gbé báàgì mi sílẹ̀, mo dẹ̀ lọ.
Bàbá sí mi ò rorúkọ ẹ bí rárá. Stop bothering me, please. Mo ń gbọ́jà rí. Ọjọ́ 2 ló fi bọ́kùnrin yẹn sùn nílé.
Ọjọ́ 2 kan mi ìfọjọ́ 2 bọ́kùnrin sùn mà. Ọjọ́ kejì ni mo kúrò nílé Mary Gold mà.
Àwa ló jẹ́ cash.
Ta ló ń jẹ́ May Cash?
Ẹni tèmi àti ẹjọ́ ń ṣe business ni.
Ṣé o ló ń lo ọdún May at May?
At May.
Maw May, ẹni yẹn send the request, ó lo green banner.
No.
Ok, máa sọ̀rọ̀ lọ.
Màmá, ẹ jẹ́ kó ṣàlàyé kan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, ibẹ̀ yẹn ló máa take wa lọ bí tá à ń lọ.
Ok.
Ok.
Dára, má fi bẹ́ẹ̀ purọ́, má purọ́ púpọ̀.
Gbogbo nǹkan tí mò ń sọ, bọ́rọ̀ bá ṣe bọ́rọ̀ ṣe
Ní má fi bẹ́ẹ̀ purọ́, má purọ́ púpọ̀.
Nǹkan tó fàjà láàrin èmi àti Mary Gold, owó àjọ ni mà. Èmi àti Mary Gold jọ dájọ́. Èmi dẹ̀ la admin àjọ yẹn. Àjọ yẹn is ₦1 million. Mary Gold ń dá ọwọ́ méjì 200,000. So Làdé náà dẹ̀ ń dá ọwọ́ méjì 200,000. Ṣé ẹ̀ ń gbọ́ mà?
Máa sọ̀rọ̀ lọ́wọ́, ibi nìkan kọ́ mò ń gbọ́ ẹ̀.
November, ibi tó ìjà wa ti ń bẹ̀rẹ̀, ìgbà tí Láǹdẹ̀ fẹ́, ìgbà tó fẹ́, tí Láǹdẹ̀ fẹ́ gba owó àjọ ti tọ̀dọ̀.
Àjọ àwọn olóṣó.
Which is Láǹdẹ̀ ti gba owó kan, Marigold ti gba gbogbo àjọ tiẹ̀ pátápátá. Ó wá di November tó yẹ kó dá fún Láǹdẹ̀, kò dáwó fún un. Mo wá ń pè, mo wá ń béèrè lọ́wọ́ ẹ pé, "Marigold, ṣé ò ní sanwó Láǹdẹ̀ ni?" Ó ní pé kò sí, wípé òun expect owó kan, òun ṣe kinní kan, òun ṣe gbá kan, títí títí títí. Mo ṣáà sọ fún Láǹdẹ̀, mo ní tọ̀, mo ní Láǹdẹ̀, ó rí pé Mary ò sanwó àjọ ẹ̀ o. Mo ní ṣé o rí pé kò kì í ṣe ọwọ́ mi pé, moreover, why tí Mary ò ṣe ní sanwó àjọ? Because èmi là ní àjọ náà. Ṣé torí pé ìwà tí Marigold wá close, torí ẹ̀ ni kò ṣe ní san owó ẹ̀? Mo ní because me understand.
Ṣe é pé mo sọ statement kan sìn, kí ló fún aláìdí àgọ́ pé Lande ò máa jẹ́ṣẹ́ Mary? Abẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣá. Gbogbo èyí tí Mary ń beat around the bush tó sọ pé ẹ ó ti fi ọkọ òun rí, òun àtìyá ẹ̀ ti bẹ́ẹ̀ tóun fẹ́ rí sùn, because báwo ló ṣe máa dájọ́ tí ò ní dájọ́? Abẹ́ get kí ló fún aláìdí pé, because mo sọ kí ní ẹlẹ́ǹkan yẹn pé èmi gbọ́ pé Lande àti Marigold wọ́n ti fẹ́ra wọn rí kí Lande tiẹ̀ tó wá popular ni o, because ẹ bá gbàgbé pé ọmọ ní tíátà kan náà ni wọ́n, àbí kò yẹ yín? Ẹ lè sọ pé mùmù, one man's meat is another man's poison, àbí kò yẹ yín? Because mo sọ, èèyàn kan dìdí sọ fẹ́mi ni, ó ní Lande ti jẹ́ṣẹ́ Mary rí dáadáa kó tó meet àṣànà tó gbé sílé. Ṣẹlẹ̀ wá pé gbà tí Mary jẹ́ṣẹ́ Lande yẹn, Lande ò tí kò tí wà òkè, so Mary gan lè máa jealous sí pé, ah, ìgbà tó ń fẹ́ Lande, Lande ò ní nǹkan kan. Lande wá ti ń gbé ike owó ẹ̀ fún Dára ń sìn. Gbogbo obìnrin ló lówó lára, ó kàn take wa bá ṣe lè handle ẹ̀ ni, because ibi tẹ́sí máa fura, báwo ló ṣe máa dájọ́ tí Mary máa confidently tí ò ní dájọ́ yẹn tó jẹ́ Lande ló fẹ́ kówó. Ẹ gbàgbé pọ́n close. Bí Lande dóbò tí ò fún lówó ni tó ní màá máa fún ẹ, ó dẹ̀ wò pé akúkú ń dáwó mi ní dáwó ẹ ni. Ẹ tí màṣírí tó wà láàrin wọn, Mary gangan Lande ló ń dó. Mo lè fi gbogbo ayé mi búra, tí ò bá dó Lande, kò ní tú àṣírí Dára tó tó yẹn. Ẹ gbàgbé pé wọ́n jọ fẹ́ kọ níbì kan, Lande gangan ló ń jẹṣẹ́ Mary lọ́jọ́ ń jẹṣẹ́ ara wọn. Ẹ gbàgbé, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀.
Àdéṣà ní pé kí n fi sílẹ̀, wípé owó yẹn kí n má béèrè lọ́wọ́ ẹ̀ mọ́, wípé bóyá kò sówó lọ́wọ́ ẹ̀ ni. Mo ní bóyá kò sówó lọ́wọ́ ẹ̀. Mo ní èmi tí mo jẹ́ ìyàwó ẹ̀ gan fúnra lára mi, èmi gan dáwó ti tèmi fún ẹ wá ṣe sọ pé.
Ẹgbọ́n nǹkan téèyàn kan sọ, Ọlọ́run, èrè làwọn ọmọ TikTok yìí. Ó ní, "Dára, please don't come and do truth and dare for Mr. Lọ́ba o. Má sùn mọ́ bàbá Mohbad pé fẹ́ ṣe truth and dare." Ọlọ́run, bó ni mo ti rí àwọn ọmọ TikTok yìí náà. Ó ní kó má gbé truth and dare dọ́dọ̀ bàbá Mohbad o. Ṣé pé daddy Mohbad ò ní wo ṣe wọn ò ní sọ pé àwọn lùsọ ọmọ mọ́.
Kí n fi owó 200,000 ṣe máa ní pé kí n fi sílẹ̀ bóyá kò sówó lọ́wọ́ ẹ̀? Wáyé tó ṣe máa ní pé bóyá kò sówó lọ́wọ́ ẹ̀? Títí Marigold ṣáà dá owó yẹn ní November yẹn. Ó tún wá di December, another person náà tún fẹ́ gba owó. Bí Marigold ṣe dìlé owó lady yẹn nìyẹn. Deadline ni wa is 31st ní gbogbo pé tó bá yẹ pé bóyá 30 lóṣù dé, a máa fẹ́ nìyẹn ní grace on the 1st kó san owó yẹn. Tó bá yẹ pé 31st náà lóṣù dé, a máa fẹ́ nìyẹn ní grace on the 1st yẹn. Everybody ti sanwó tán ní on the.
Èèyàn kan ní kí Làǹdé kúkú gbé Mary wọlé kó máa fẹ́ra wọn lọ, àbí kí tù gé fọ̀ kó máa. Ẹ wá jẹ́ kí n sọ kíní kan fún yín o. Ṣẹ́rí bọ́ ṣe sọ pé ọmọ Dára yìí ó ṣorí burúkú tó yìí o, mo lè bẹ́ẹ̀ tí ayé mi, àwọn tó máa ti kúnnú DM ẹ̀, àwọn tó máa ti kúnnú DM ẹ̀. Ẹ jẹ́ ká lọ gbọ́ interview Làǹdẹ̀ pẹ̀lú bàbá, pẹ̀lú Daddy Freeze. Ẹ má bínú, yẹ mo ń bọ̀ because kò sọ̀rọ̀ mọ́ o. Bàbá tí ò tí sọ̀rọ̀, àbí bàbá tí ò sọ̀rọ̀? Ẹ má worry ṣá, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀, mo ń bọ̀, yeah.
Ẹ gbọ́ kíyàwó lè máa sọ pé Ẹ kò òun ò tiẹ̀ mọ̀gbà tó ti bọ̀ láàsì ló ń ṣe. Ẹ jọ, question mi tó jẹ́ join life yìí ni pé, ṣé wọ́n so oògùn sí ni tó fi lọ join life yẹn? Ojú gbà mí tì fún o, àánú ẹ̀dẹ̀ tó wá ṣe mí pé.
Èmi Don't worry, because ó better kó lọ sí court àbí police station ju kó join live àwọn tó ń wá bí life tí wọ́n ṣe máa. I don't even know how to talk am.
Kí ló lọ? Kí ni Dára olókí tẹ́bà ṣe pé ó fẹ́ bà family ẹ̀ lójú jẹ́? Kí ló lọ ṣe ní life yẹn? Kí ló lọ ṣe ń bẹ̀? Wọ́n ti nì. Bàbá títọ́ lóhùn ò mọ̀. Ẹ̀yìn ìgbà tí wọ́n jọ sòsì tán, wọ́n máa ń pera wọn. Tó bá dẹ̀ ní wọ́n ń pera wọn, kó tún sọ pé no, kí n mú conversation wọn jáde, ó wà lọ́wọ́ mi. Ṣé Mary God ló tó fún mi yẹn?
Ṣe fẹ́ gbọ́? Kó má yà yín lẹ́nu tí Làǹdé bá gba gẹ́ yìí padà o.
Ẹ mọ nǹkan tó dùn mí ni pé mo wá ń bira mi pé kí ló ń ṣe fún lọ́jọ́ tí ó lọ lé bàbá tí kò fún ní 10,000. Ká mọ̀ sọ pé.
Ṣe rí ibi tí Làǹdẹ̀ àti mẹ́ni ọkùnrin ti máa ń ṣe mistake ni. Làǹdẹ̀ sọ pé níjọ́ tí gẹ́ yìí lọ sílé bàbá tí ò fún ní 10,000, pizza ló fi gba pátá lọ́wọ́ wọn. Now Lande, let me educate you. Money can buy you happiness. Money can buy you love. The money can buy you happiness. Money can buy you love. Money can lóhùn lẹ̀. Ẹ tó bá fẹ́ kọ́, ẹ gbọ́ bí ṣe ń kọ́ o. Ẹ gbọ́ bí ṣe ń kọ́. Láti ilẹ̀ lẹ ti máa mú lọ sókè. Ẹ wá máa kọ́ profusely. Money can buy you happiness. Money can buy you love. Money can buy you happiness. Money can buy you love. Làǹdẹ̀ believe pé bóun ṣe ń gbé owó fọ́mọ yẹn tó kò ní ṣe ṣìnà. Ibi tẹ́yìn ọkùnrin ti máa ń ṣe mistake láyé yín nìyẹn. You cannot buy love with money. It comes naturally. Tó bá fẹ́ jẹ iṣẹ́ ọmọ ẹ̀lẹ́sìn àbó fẹ́ tòsí ọmọ ẹ̀lẹ̀, kó wá ní tí n bá náwó fún, máa gbà fún mi. Ó máa gbà fún ẹ because owó tó ná fún yẹn. Baby yìí gbà fún Làǹdẹ̀. Ó gbà láti máa gbénu ilé ẹ̀ because Làǹdẹ̀ ń fún lówó. Ẹgbọ́n, ó lóun máa fún ní kí òun gbogbo owó social media tó make ńgbà yẹn, girl yẹn ló ná. Ìgbà tí kò Làǹdẹ̀ ò wá ríyàn owó mọ́, kò rówó fi maintain, kò rówó fi keep up relationship yẹn. Now Làǹdẹ̀ wá ń tara pé òun tóun ná adúró owó yẹn fún, ó ń fi òbò jẹ̀wọ́n níyà. Ó wá lọ jókòó léṣo. Bàbá tí ì ṣe quickie, ó ṣe doggy fún, kò fún ní 10,000. Now Lande, let me educate you. It is not about money. Love comes naturally. Love relation sórí ẹlòmíì ò nídìí kó love ẹ kó tó dú ẹ. Ẹlòmíì àkọ́ máa ṣẹ́rí bí ṣe wo gan, ó dàbí pọ́n set Bàbá Tee up ni. Ṣe pé àwọn méjì gan lè ti máa sọ láàrin àwọn pé, "Ah, mo dẹ̀ like bọ̀bọ̀ yìí o, mo dẹ̀ like ọ," because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ ní lọ sílé ọkùnrin tí ò ṣe pé ó ti ń wọ̀n ẹ̀ kó dórí, kí wọ́n máa ṣe ẹ̀ ń ṣe truth and dare. Ẹ wá ní ká fi ká máa jókòó léṣo, ká máa dóko, ká máa ṣe doggy, ká máa fi ṣe truth and dare. Honestly, wọ́n lè ti máa jọ sọ̀rọ̀ Bàbá Tee láàrin ara wọn pé, "Ah, mo dẹ̀ gba ti bọ̀bọ̀ yìí o." Ẹ jẹ́ bá mi confirm nǹkan tí mò ń sọ yìí, because o kàn lè lọ sí, o lè lọ sílé ọkùnrin kẹsàrẹ́ lọ máa bọ́ pátá ní kitchen, kẹlẹ́ ń ṣe truth and dare, kẹ bọ́ra sí wòwò, kẹ ti sáré gbọ́yàn sí Bàbá Tee lẹ́nu, kẹ máa kọwọ́ bọ̀. So ó possible kọ́kọ́ ti sọ láàrin ara wọn pé, "Ah, mo love bọ̀bọ̀ yìí, mo dẹ̀ fẹ́ do ẹ." Kí náà love nínú ẹ̀kẹ́ Bàbá Tee náà tó dàbí ìgbà tó di àkàrà sí ẹlẹ́ owó.